Agbára rẹ̀ hàn, bàbá rẹ̀ hàn, bàbá rẹ̀ hàn, bàbá rẹ̀ hàn. Nítorí ayé lè mọ̀ dájú wípé Jésù ní bàbá lórí ayé gbogbo bàbá rẹ̀ bóyá bàbá rẹ̀ hàn. Ọwọ́ bàbá rẹ̀ hàn. Amen. À ń gbàdúrà lọ lọ́wọ́. Ẹ ké pe Olúwa. Olúwa lò mí láti kú gẹ́gẹ́ bí Jésù ṣe kú fáráyé. Ó yá àdúrà.
Olúwa.
Jésù Olúwa wa. Olúwa ṣe kí lẹ̀? Olúwa ṣe kí ni? Kí ni wọ́n ní kẹ́ ẹ sọ?
Ẹni pé Olúwa lò.
Olúwa lò.
Kí wọ́n ló dé tẹ̀ fi mí òdì jáde ó ní ẹgbẹ̀rún àbá Olúwa, Olúwa, ẹni tó fẹ́ ká lò fún ikú Jésù, Olúwa fi hàn wá.
Dáàdì mi yẹn ò lọ dáadáa lẹ́nu
Ó yá àdúrà.
Kaori, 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 saori, kaori. Ìránṣẹ́ mi máa gbọ̀hùn Olúwa rẹ̀. Rétó, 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 rétó. Ó ní kúrekú.
Kúrekú, ẹ bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́. Olúwa fi lọ kúrekú.
Ẹ bá má dúpẹ́ rárá torí ìríkúrì ni wọ́n ń rí lọ́wọ́. Daddy, mò ń gbọ́ ìran yẹn. Ó clear. Antenna yẹn clear, mò ń gbọ́ clearly. Ó gà yíyá kàkàkà kíjíkíjí bú kọ̀kọ̀kọ̀ kí kàkà bó ń gbọ́ ń gbọ́ ń gbọ́ ń tiẹ̀.
Ẹ jẹ́ ṣe kíá.
Kàfáyà kàsálì kàmọ́rù kòkòrò.
Àní kẹ́ ẹ ṣe kíá sẹ̀.
Daddy, kí ni mò ń gbọ́ létí?
Orúkọ wo lẹ̀ ń gbọ́?
Mo gbọ́, mo ti gbọ́.
Ó ti gbọ́.
Assistant Pastor Sanusi.
Ẹ máa dúpẹ́.
Ìyá kẹ̀kẹ́kẹ́.
Ṣẹ́ni gbórí ẹ̀yin méjèèjì ò pé.
Nínú pírẹ́yà yìí náà. Jésù Olúwa wa.
Ẹ wá sí sí
Jésù Olúwa wa. Ṣẹ́ni kórìí yóò pè lóòótọ́.
Ìránṣẹ́ mi, èmi yọ̀ǹda ara mi.
Kí lẹ sọ sà? Kí lẹ?
Yọ̀ǹda ara mi.
Ẹ̀yin Olúwa lógo.